Àfi tá ò bá fọ̀rọ̀ Ọlọ́run kọ́gbọ́n, gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé tí bà wá lẹ́rù, ó ti ṣẹlẹ̀ sólúwa wa rí. Ìgbàkigbà tó kọ́ ayé dìde, sáà dákẹ́ fọkàn rẹ balẹ̀. Rántí ohun tùnú mi tó ń sọ wípé, èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ọmọ mi máa bá
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ọmọ mi máa kọ́ mi.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ìgbàgbọ́ nínú Jésù.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Jésù lórí omi.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Jésù.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Ọlọ́run lórí òkun.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Jésù. Èmi ni má ṣe bẹ̀rù ọmọ. Ìjì líle dé lójijì lórí òkun. Olùgbàlà kò sí nítòsí. Ìjì ilẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fẹ́ dẹ̀rù sínú omi. Ẹ̀rù bá wọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n sì kígbe. Olùgbàlà yọ lójijì ó ń rìn lórí òkun.
Ó wá dá wọn lóhùn.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ọmọ mi máa bá mi.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Má ṣe bẹ̀rù ọmọ mi.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Náà ni òye.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Kò tá káwọn mi má má bẹ̀rù. Kí wọ́n sì sọ̀rọ̀ ètí nù. Báwọn kò retí lọ́wọ́ rẹ̀. Olùgbàlà yóò dé. Pétérù ló fẹ́ ṣe bí Jésù Olúwa wa. Ó lóun fẹ́ rìn lórí òkun. Ó lóun fẹ́ gun igi lẹ́ṣin. Ọlọ́run ní kó wá. Bó ṣe fẹsẹ̀ méjì lórí òkun, ìbẹ̀rù bá dé. Ní Pétérù bá bẹ̀rẹ̀ sí ní rìn sínú omi. Èsì o. Ẹ̀yin tẹ̀lé mi nígbà gbogbo. Ẹ̀yin pè mí ní olùkọ́ mi. Bẹ́ẹ̀ ẹ̀yin ti rí sáàmì iṣẹ́ ìyanu lóríṣiríṣi. Pétérù, kí ló wá dé tó fi ń bẹ̀rù níwájú Ọlọ́run? Hey.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Nínú rírú omi àti ìjì ayé, onígbàgbọ́ máa gbọ́ mi. Àròpẹ́ lómi ó dòkùsù. Ìgọ̀ǹgọ̀ bọ́lá àtọ̀ ó dòjò ń tari. Kò délẹ̀ yìí ní fẹsẹ̀.
Nínú ìjì, nínú wàhálà, nínú ìdààmú, nínú làásìgbò tó ṣẹlẹ̀ nínú ayé. Jésù ní èmi ni má ṣe bẹ̀rù. Ọ̀rọ̀ yìí tọ̀ ẹ́ wá lónìí. Ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń wò mí, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Ó ní èmi ni má ṣe bẹ̀rù. Má bẹ̀rù. Kí ni wàhálà tó ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́? Dákun má bẹ̀rù. Mo rí yín o, Dinobu Dinobu, wọ́n ní olóòtú o, mo rí yín o, ẹ kú àbọ̀. Tóyìn A. Anthony, mo rẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà. Ṣọwọ́ ń yá yẹn tún lè léyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Nínú làásìgbò yìí tá a wà yìí, fìdímọ́lé mọ́ jáde, sit down at home, restriction, quarantine, kólúwọ́ gbà wá o. Ẹ̀yin December last year, àmọ̀ pé lè yọ ṣẹlẹ̀. January tó rúgbó bọ̀, kọ̀sẹ́ńtọ́ mọ̀ pé yóò le tó báyìí. February tó ṣẹlẹ̀ ní China, àwọn èèyàn kan láìsàn China ni. Nísìnyí báyìí gbogbo àgbálá ayé lọ́ti àgbà kan.
Kélédùmarè ó gbà wá. Olúfúnkẹ́ Bánkọ́lé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣálàáfíà lẹ́wà, mo rí bí ẹ ṣe ń wọlé. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Mo ní ẹ mọ̀ yìí kú òun bẹ́ẹ̀ o. Lójoojúmọ́ ẹ máa pàdé wa fún update coronavirus bó ṣe ń lọ. Mo láwá sórí ètò láti wá múnú yín bàjẹ́ o, láti wá tù yín nínú ni, láti wá mọ́kàn yín lé, láti wá mára yín lé gírí, láti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀ lásìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó dá wa sí, ó dá mi sí, ó dá ọgbà ẹ̀yìn tẹ̀ ń wò mí sí, ó dá wa sí. Làásìgbò wọn ní búburú yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ wa, ṣùgbọ́n ojú wa nìkan láì rí. Wọ́n ní ẹgbẹẹgbẹ̀rún àìsàn lè pa àwọn èèyàn, ṣùgbọ́n ojú wa lásán làwọn ò fi rí. Ohun burúkú ò ní jẹ́pin tiwa o, ohun burúkú kò ní jẹ́pin tiwa. Oríire, ayọ̀, ire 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 ló máa jẹ́ tiwa. Wọ́n ní tó kó bá ṣẹlẹ̀ fún ìgbéga orúkọ Ọlọ́run ni o. Tí nǹkan míì bá ṣẹlẹ̀ ńgbà míì, ó fẹ́ kó yẹ pé káwa ó búyọ ní báyìí sọ pé ọdún yìí, year of our recovery rèé, year of our discovery rèé. Bóyá àwọn tí ò jẹ́ àbúyọ tẹ́lẹ̀ lọ́lọ́run mú kúrò ńlẹ̀ á mọ̀ yọ lọ, ṣùgbọ́n kò ní kàn wá. Ẹ dákun, ẹ stay safe. Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ stay safe. Ẹ tí ó bá yẹ kẹ́ ẹ jáde, ẹ jókòó lé. Ìwọ tó bá compulsory kó o lọ bí iṣẹ́, dákun lo mask o, kó o lo glove o, kó o wọ gown o. Tó o bá yẹ tán, fọwọ́ rẹ, kó o fọ ara rẹ. Ẹyin ẹyin àní báwọn kúkú àwọ́kú o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ṣeun.
Ogun ọ̀tá lẹ́mi má dẹ̀yìn. Dáfídì ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, ó ti fẹ́ máa rọra rẹ̀.
His Royal Highness Ọba Ògúnládé Aládétóyìnbó, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ mo rí bí ẹ ṣe ń wọlé. Ṣálàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀. I can see you, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ̀yin tí mi ò rí, ẹ má bínú o. Ẹ tún lè wo àwọn other pages wa, ẹ wo other pages. Adébùsúyì James Babatunde, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ wò ó, ẹ̀yin tí bá rí wọ́n mọ acknowledge yín, wọ́n mọ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ mi ò dárúkọ yín, ẹ n ò tí ì rí yín ni o. Pages mẹ́rẹ̀ẹ̀rin náà la fi ń monitor, ṣùgbọ́n a máa ṣe network yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa ṣe sharing yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́. Ẹ ṣebífẹ́ wa náà lẹ ní tẹ́ ṣe ń gbà wá pé àwa náà àmọ́ lóore o, àmọ́ lóore. Ẹ wò ó, ikú tó pa kékeré, tó pa ńlá, tó gba gígùn, kò síkú tó máa pa yín o. Àìsàn ò ní fi ara yín ló ṣe bùdó lórúkọ Jésù. Ẹ kí la mú wá lónìí? Ẹ mọ̀ pé ọ̀tún ọ̀tún náà la mọ́ mú wá lójoojúmọ́ lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá. Lónìí, a tún máa mú díẹ̀ wá lára ohun tó ń ṣẹlẹ̀ nípa coronavirus. Coronavirus ló gbàgbóró kan, òun ló gbayé kan. Bàbá ṣe ń mú ohun tó máa kọ́ yín lẹ́kọ̀ọ́ wá láàmú pa yín lẹ́rìn díẹ̀ díẹ̀ náà nú ẹ̀. Ẹ mọ̀ yìí pé ibi táwọn kan ti ń jẹun náà nù, náà wá ti pààyàn lẹ́rìn, ibi táwọn kan ti ń jẹun tiwọn náà nù. A gbọ́dọ̀ máa mú wá torí pé bí ó ṣe wù kí ojú ọ̀run dúdú tó, funfun díẹ̀ náà wà ń bẹ̀. Bó ti ṣe wù kó funfun tó, dúdú díẹ̀ náà wà ń bẹ̀. Ire ire tó wà ń bẹ̀ náà ló máa máa jẹ́ tiwa o. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa. Ẹkún ẹkún ìpayín keke kò ní dọ́dọ̀ wa. Ẹ̀rín ẹ̀rín ọpẹ́ òun ló máa máa jẹ́ tiwa. Mo ní ilé ìgbàgbé pé wọ́n ti ní kí gbogbo ilé ìjọsìn kan ṣèsìn ńlé wọn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní online channel, ẹ kàn sí wa lórí nọ́mbà tẹ́ ń wò yìí. A ó bá yín sọ, a sọ fún yín bẹ́ẹ̀ yìí lè ṣe online channel ní church tiyín. Òun náà yẹn sọ pé bóyá torí offering lẹ́yìn ṣe fẹ́ sí church ni, ó yẹ kẹ́ ẹ̀ tí máa gba Zelle ní church yín, ó yẹ kẹ́ ẹ̀ tí máa gba Cash App ní church yín, ó yẹ káwọn èèyàn lè sanwó online. Gbogbo yẹn náà ló yẹ kẹ́ ẹ ti ṣe, torí pé à ń dárúkọ 666, a rò pé èèyàn ó gbórílẹ̀ náà máa engrave 666 lé lórí. Irọ́ o, irọ́, àmì àmì náà ní 666. Ẹ má jẹ́ ń lọ bẹ̀ ń lónìí, torí sì wá ní wòlíì tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. William Zembong, I can see you. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mo rí yín. Mo ní ẹ̀yin tó wáyé pé ẹ fẹ́ kó wáyé lè ṣe online station ní ṣọ́ọ̀ṣì yín, ẹ jẹ́ á mọ̀, ẹ jẹ́ á mọ̀, ẹ kàn sí wa, ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ń wò wá hùn. Bàbá àràmọ́ yìí lọ o, bàbá àràmọ́ yìí lọ, gbóhùn òkè ibi bẹ́ńbẹ́, ẹ sì bẹ́ńbẹ́, ó ń bẹ́ńbẹ́, ó ń pẹ́mẹ́rẹ́ síbẹ̀, gbóhùn sókè.
Ọ̀rà ṣá.
Èmi ò kó kìkì rẹ, Olúwa, nítorí ìwọ ló gbé mi lékè.
Bàbá wa Àlùkò Akin, mo rí yín o. Grandpa, ẹ kú àbọ̀ sórí ètò.
Èmi kígbe pè ọ́.
Ẹ jẹ́ àwọ̀ ètò tòní kánmọ́kánmọ́, ní kíákíá, ní kébékébé, torí pé àwọn nǹkan tá a fẹ́ mú wá, bó ṣe ń lọ lórílẹ̀‐èdè, bó ṣe ń lọ lórílẹ̀‐èdè.
Alágbára.
Ẹ dákun o, ẹ dákun, ẹ tó bá ń gbọ́ mi, àkọ́kọ́ tó fẹ́ mú wá ni pé ẹ bá mi sọ fún àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, ẹ bá wa sọ fún wọn kán dákun, ẹni kán gbìyànjú kán jèbùrẹ́ o, torí a rí i pé fídíò kan tán send sí mi, àwọn kan rèé lu Chinese, wọ́n rèé lu Chinese, ẹ̀sùn para tí wọn ò gbó bí ara tiwa, wọ́n lù ú débi pé kò lè rìn mọ́. Ọ̀rẹ́ rẹ̀ tó wà ńbẹ̀ gan-an òun láti máa wọ ni. Ẹ dákun, tí kinní bá ń continue, mélòó ni wá ní China? Mélòó lọmọ Nàìjíríà tó wà ní China? Kò ní dáa káwọn aráabí náà kán wá rèé yabo ọmọ Nàìjíríà tí ń bẹ ní China, kán máa lù wọ́n pópó, kán máa lù wọ́n kùmọ̀. Ẹ dákun, ẹ má tún dá xenophobia lẹ̀. Ẹ rí Chinese, ẹ bẹ̀rẹ̀ sí ní lù ú, ṣóun ló kó fáírọ́ọ̀sì wá ni? Bóyá ìtẹ́ tí ẹ̀ ń lù ó tiẹ̀ ní fáírọ́ọ̀sì, ṣùgbọ́n kọ́lọ́hún ó gbà wá. Ẹ dákun, ẹ dákun, ẹ bá a máa sọ fáwọn èèyàn kán dáwọ́ ẹ̀ dúró, kán dáwọ́ ẹ̀ dúró. Láburú ò ní ṣe wá o. Àìsàn ló ń ṣe káàkiri, kò yẹ kó gun ó tún bẹ́lẹ̀. Tó bá di pé àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní wá mú Nàìjíríà, tán bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, Nàìjíríà mélòó ní bẹ nínú population China? Ẹ dẹ̀ mọ̀ pé ó wà nílẹ̀ tẹ́lẹ̀ pé àìsàn yìí kò ran àwọn ọmọ Nàìjíríà tán bẹ China, kọ́mọ̀ wá yẹ pé ọwọ́ ara wa la bá fẹ́ fi yọgi sáwọn èèyàn kan fi máa pa ọmọ Nàìjíríà tí ń bẹ ní China. Ẹ dákun, ẹ bá wa báwọn èèyàn wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ kejì rèé o. Nígbà tí wọ́n ti sọ wípé chloroquine ó ń wo àìsàn coronavirus, chloroquine tán ń tà ní 200 tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo gbọ́ pé ó ti di 2,000. Àwọn ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ dákun, kí ló dé? Wọ́n ló ti di 2,000. Wọ́n láwọn kan tiẹ̀ tún wá lọ ń lo overdose. Ẹ má kú kíkú ó tó dé o, ẹ má kú lẹ̀ kíkú ó tó dé. Ẹ jẹ́ á máa gbìyànjú ká máa ṣọ́ra wa. Mo ní lórí ètò wa tá a wà, a máa mú ọ̀rọ̀ wá bá a ṣe lè advice ara wa, bá a ṣe lè àlùbáǹsì ara wa. A máa àlùbáǹsì ara wa, àwọn nǹkan tí ò yẹ ká ṣe, àwọn nǹkan tó yẹ ká ṣe, gbogbo ẹ̀ náà la máa mú wá. Dákun, ìkéde méjì tí mo ní ọmọ ẹ mú wá lára ẹ̀nú kó tó di pé bóyá àwọn kan lu agbami ètò. Ẹ dákun, ẹ dákun, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́.
Mo fi gbogbo agbára mi sí ọ.
Ọlọ́run ó jẹ́
Máa sìn ọ́.
Bàbá àrà lélẹ́yìí, orin ẹ̀ la fi ń jẹ́wọ́ pọ́lọ́run náà láàmú sìn, àbí àìsàn tí pa èbó ò bá ká, àìsàn tí wọ́n tí ì mọ nǹkan tán lè lò fún, Ọlọ́run náà lábẹ̀ pé kọ́mọ ṣọ́ wa ń pa ẹ̀, àbí? And like I was saying, wọ́n ní corona ń pé chloroquine tá a máa ń lò ní Nàìjíríà máa ṣiṣẹ́ fún. So báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní ra chloroquine lọ́tún lọ́sì lélẹ́yìí o. Ọtí wá wọ́n, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní high díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní hot díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní inflate price ẹ̀. Kọ́lọ́hún ọba ó gbà wá. Dinobu Dinobu, wọ́n ní olóòtú, ẹ wàásù fáráyé o, ẹ wàásù fáráyé o. You will soon be bàbá aládùúrà àgbáyé. Ìgbà mélòó? Ṣé èèyàn nídìí àti yẹ̀tún di bàbá aládùúrà àgbáyé ni? Ànídìí àti di kálukú kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan ló yẹ kó gbìyànjú kó máa wàásù rẹ̀, especially ohun tó ń ṣẹlẹ̀ yìí, torí pé kì í ṣe àìsàn tó ti bìkan wá, kì í ṣe àìsàn tó yẹ pé kínní gbogbo àgbálá ayé lọ́kàn.
Wọ́n lọ́rọ̀ yìí ọ̀rọ̀ ẹni bó ti ń sọ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n lọ́rọ̀ yìí ọ̀rọ̀ ẹni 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 òun lọ sóko tọ́ ọba tó dòde ńkọ́ ọba ń bẹ̀ náà ni. Adébùsúyì James Babátúndé, Faith and Grace, my new baby girl, also greet sir. Ọ̀dà o, ṣé ọkọ̀ títí nù wọ́n dàbí pé òní ọ̀fẹ́ ẹ̀ jẹ́, òní ọ̀fẹ́ ẹ̀ jẹ́. Orí yín o, ẹ kú àbọ̀ sórí ètò ṣáàfíà lẹ́wà. Ẹ ṣeun tẹ́ ẹ join wa láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dákun o, ẹ stay safe, ẹ stay safe, ẹ dákun. Mo ní wọ́n láwọn kan ti ń lo overdose oògùn tán ní ó ń wo àìsàn yìí. Ẹ dákun, ẹ má bá wọn lò ó, ẹ má lò ó lálòjù, torí pé ó ba kíndìnrín jẹ́, ó ń ba liver jẹ́. Àlòjù oògùn àmọ́ ba kíndìnrín jẹ́. Ẹ̀yin coronavirus yìí kò ní pẹ́ tí ó lọ. Foster Isco, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, mo rí yín, mo rí yín, mo rí yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Bí bá ṣe rí yín kọ̀ọ̀kan, wọ́n máa pè yín. Ẹ má bínú torí pé nǹkan mò ń ṣe yìí ó dàbẹ̀ pé mò ń ṣe àwọn fídíò, àwọn fọ́nrán tí mo fẹ́ jù sóde, mò ń ṣe àwọn jọ ni. Òun ló jẹ́ kí kó dàbẹ̀ pé bóyá ẹ̀ tí ì rọ́wọ́ mi, ẹ̀ tí ì rọ́wọ́ mi. Wọ́n wọlé láìpẹ́ yìí, wọ́n wọlé bíbà, mò ń ṣàjọ ni torí pé ìwọ̀nba ìṣẹ́jú tá a ní sí lórí ètò, n ò fẹ́ kó wà boring. Bàbá yẹn kúrò lórí ìkan, ká máa wọ another one. As you are leaving one, you are entering into another one. Adéọlá Adéníyì, mo rẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Well welcome, you are well welcome once again. Gbogbo ẹ̀yin lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, àtọyún inú àtàtẹ́ ẹ̀dí, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi níbikíbi tẹ́ bá wà, China ni o, pàtó ọmọ tìǹà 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 òkì yín o. Mọ̀tọ́mọ́ tẹ́ kan corona fatan tẹ́ mo ní coronavirus yẹn kò ní mú yín mọ́. Ẹ̀ tó dẹ̀ ti mú ara yín ọ̀yà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ wò ó, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kúkú coronavirus o. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ gba mi ètò, ká má waste time ara wa torí pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ, ọjọ́ is running fast, ọjọ́ ń sá lọ. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tá kọ́kọ́ fún wa yìí. Wọ́n ní àwọn kan ní coronavirus pé international disease ní. Ẹ gbọ́ wẹ́ bọ́yẹ sọ́nà nu. Ẹ jẹ́ ká kọ́ mu látàpá bẹ̀rù, ẹ jẹ́ àmú látàpá bẹ̀rù ná, torí pé kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́. Ohunkóhun tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti dáa nìkan mọ̀ jẹ́ tiwa, èyí tó burú rẹ̀ kọ́ mọ̀ dọ́dọ̀ wa. Don Michael Dwarf, mo rí yín o, ẹ kú àbọ̀. God bless you real good. God bless you, God bless you real good. Ẹgbẹ́ ilé iná, let's go.
I say corona, be careful, na Naija you dey go.
Corona, be careful, na Naija you dey go.
Ah.
We get our sickness and we like am.
Eh? International sickness,
We no want am.
We get our sickness
and we like am.
International sickness, Ah.
We no want am. Corona, be careful, na Naija you dey go.
Oya, wetin be our sickness? Ah.
Jẹ̀díjẹ̀dí, làpálàpá, kúrọ́kúrọ́ àti ewo. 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 Jẹ̀díjẹ̀dí, làpálàpá, kúrọ́kúrọ́ àti ewo.
We get our sickness.
And we like am.
International sickness.
We no want am.
Corona, be careful, na Naija you dey go.
Corona, wọ́n ní kó be careful, kó léde Nàìjíríà ló ń lọ. Yẹ́sìkẹ́, corona, be careful, na Naija you dey go. Ẹ wo, ẹ wo, àníkàmọ̀ mú wá bẹ́ẹ̀ náà ni. Òótọ́ dẹ̀ ni, ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ náà wà ń bẹ̀, òótọ́ wà ń bẹ̀. Ṣé ẹ rí bóyá ń ṣẹlẹ̀? Wọ́n ní bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan yìí dáa. Ẹ rí i pé ìgbà tí corona ò délẹ̀, àwọn tó ń ta chloroquine, ẹlòmíì ò rọ́jà tà. Wọ́n wá bo chloroquine báyìí débi pé wọ́n sọ pé kò sí mọ́, kò sí mọ́, kò sí mọ́, kò sí mọ́, kò sí mọ́. Bóyá máa ń jẹ́nu, wọ́n máa ń ní one man's poison is another man's food. Oúnjẹ tẹ́nìkan bá jẹ tó ṣe lóore, òun lẹ́lòmíì máa ń jẹ tó máa ń kú dànù. Ọlọ́run má jẹ́ kíbi ó jẹ́ titi wa. Lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, chloroquine òun tún ni, òun ni hard drug tó yẹ pé àwọn èèyàn ń gbà, tó yẹ pé ìwọ tó bá ti ní kò sí. Ẹ jẹ́ wo eléyìí, ẹ̀yẹn wo, ẹ wo báyìí ń họ̀dì, báyìí ń ṣe báyìí Mo họ́ díẹ̀, wọ́n họ́ díẹ̀ ó rèé.
哎呦我去！
Àbí, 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 àbí o, àbí náà ló yẹ ká sọ. Ẹ wò ó, ẹ wò ó, corona, corona, ṣé corona ni? Corona kọ́, corona kọ́, it is not a corona. Ẹ kí ni lẹ rí táwọn èèyàn họ́ọ̀dì yẹn o? Chloroquine lọ́tún lọ́sì náà ti ń họ́ọ̀dì ẹ̀. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, I can see you, I can see you, ẹ kú àbọ̀ sórí ètò. Níbi kan bẹ̀ wọ́n lẹ comment, ṣùgbọ́n n ò tí ì rí, kò tí ì yọ lójú ètò wa ń bì. Ó dà ń pórí channel kan tá àti wọlé sórí ẹ̀, orí ẹ̀ ní comment yẹn ti jáde. Orí ẹ̀ ní comment yẹn ti jáde. Nǹkan mo gbé lẹ́ẹ̀kan, ẹ wò ó, mo ní òun rèé o, chloroquine làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní order rẹ̀ náà, order tó ń pọ̀ ní Nàìjíríà yìí o. Chloroquine òun rèé, ẹ wò ó, ẹ wò ó, kálukú ń lè ń ra títí ẹ̀. Wọ́n ti gbówó lé, wọ́n ti gbówó lé. Tí n bá gbé audio kìíní ń sókè, ẹ gbọ́ bọ́ yín sọ̀rọ̀ ńbẹ̀, ẹ bá mú un tèmi dà kìíní kan, ẹ wò ó, ẹnìkan ló bù sínú báàgì, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹnìkan ló bù sínú báàgì, ló bù sínú báàgì, ṣe ti rí? Wọ́n dẹ̀ ní wọ́n ti ń lo overdose báyìí lọ́wọ́lọ́wọ́, àwọn kan ti ń lo overdose, overdose, nǹkan tí ò yẹ kán lò, wọ́n ti ń lò jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́hún ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́hún ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà wa tá a wà, kọ́lọ́hún ó gbà wá. Ẹ wo gbogbo orí counter, wọ́n ti kó chloroquine tó wà ńbẹ̀ nígbà wọ́n ti gbọ́ pé chloroquine ló ń ṣiṣẹ́ báyìí, chloroquine ló lè ṣe é, chloroquine ló lè ṣe é. Everybody ti lọ bẹ̀rẹ̀ sí ní ra chloroquine. Ẹ̀yin ìyá wa Ruth Ọládé Adéjùmọ̀, ibi tẹ́ ẹ comment sí ń ọ̀rá àyè wo bẹ̀, ẹ lè wọ orí Samis Dayo Agboola ni ẹ̀yin ẹ wọ bẹ̀rùn, ẹ wọ bẹ̀rùn, a lè rí comment yín. N ò rí comment, bóyá ó ṣò pé ẹ wọ comment, ẹ send comment níbì kan, ṣùgbọ́n n ò tí ì rí lórí àwọn monitor wa ń bì. Ẹ lè wo orí Samis Dayo Agboola ká wo bóyá a máa rí comment tẹ send bẹ́ẹ̀. Ẹ jẹ́ n tún play kíní nǹkan, ẹ gbọ́ audio tó wà lábẹ́, kẹ́ ẹ rí bó ṣe ń lọ nílẹ̀ wa Nàìjíríà, lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Surajudeen Onípẹ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà, ẹ kú kòró yìí o, àbí wọ́n ti ní àmọ́ kíra wa, ẹ kú kòró, ẹ kú kòró kòró.
How much is chloroquine? Chloroquine na dey sell out now.
I go just buy two one.
Ah.
1,000.
Where? Abeg, give me another one.
Chloroquine no finish.
Where my own now?
So I want to make, can I make transfer?
One pack, how much?
I want two packs. I want two packs.
Okay, you four, you two. There is four here.
Give me two. Let me see this side.
Òun lẹ rí yẹn o, chloroquine ló di ohun tí wọ́n ń bò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní thank God it's Friday. Ẹ ṣeun, àdúpẹ́, thank God it's Friday. Lọ́wọ́lọ́wọ́ báyìí, chloroquine ló lè ṣe é. Ẹ̀yìn ẹlẹ́bùn FCC yìí o, bọ́yẹ ní kẹ́ ẹ mọ́ kíra yín rèé, bẹ́ẹ̀ ṣe gbúdọ̀ mọ́ kíra yín òun lélẹ́yìí. Ẹ̀yin bẹ́ẹ̀ gbúdọ̀ mọ́ kíra yín òun FCC báyìí, kẹ́ ẹ wò ó ọ̀nà tẹ́ ẹ fi lè mọ́ kíra yín òun rèé. Ẹ jẹ́ ń gbé kinní kó ń bẹ̀ kẹ́ ẹ lè ráàyè rí dáadáa. Ẹ̀yin ṣé ẹ ti rí? Wọ́n ní stop the spread, choose your choice. Wọ́n ní kó o má jẹ́ kí kinní yẹn fọ́nká mọ́. Wọ́n ní kó o mú kan tó bá ti tẹ́ ọ lọ́rùn nínú àwọn ìkíni yìí. Handshake alternative, ẹ nídìí àti shake hand mọ́. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní kòró yìí náà ní nǹkan o, kòró yìí náà ní nǹkan, àrí kan mí ìnámówó, kòró yìí náà ní, kòró yìí náà ní, kọ́lọ̀ wọn gbà wá. Èyí tó fi bọ̀yàn lọ́wọ́, dákun shake, kó o wave ọwọ́ ẹ sẹ́ni yẹn, kàn wave sí pé bó o ní o, àdèsí yù sí sọ, máa wave sáwọn èèyàn. Ìdí kan, ọ̀nà kan láfi lè kíyàn nu. Ṣe Senavian Aniki Ṣáyà, mo rí yín o, ẹ kú àbọ̀. Yes, I can see you, God bless you, ẹ kú àbọ̀. Wọ́n ní kó o wave tàbí kó o salute bí ìgbà tó bá bẹ́rí bí ológun, kó o bẹ́rí bí ológun, tàbí kẹ́ ẹ lo elbow yín, ìgúnpá ìgúnpá, kẹ́ ẹ fi gbára yín, tàbí kó o bá ò bí ìgbà tó bá tẹríba fún yàn. Ẹ onídìí àti nawọ́ sí yàn, kó o bọ̀yàn lọ́wọ́. Wọ́n ní ìkan wà tó ń pè ní namaste greeting, wáyé bí ìgbà tí o fẹ́ kíyàn mọ̀ bá àwọn India yẹn máa ń kíyàn yẹn tó ń pè ní namaste. Ọ̀ṣọ́wọ́ ẹ̀ sígbà yà báyìí, ọbẹ̀ ọbẹ̀ rẹ̀ yun namaste free. Tàbí foot pump, wọ́n ní foot pump wà. Foot pump, o lè fi ẹsẹ̀ rẹ kẹ́ ẹ fi ẹsẹ̀ gbẹ́sẹ̀. Ìkan náà wà tó ń pè ní hip bump, ẹ fìdí gbàdí, ẹ fìdí gbàdí, tàbí just keep your hand in your pocket. Tó bá dọ́dọ̀ ẹni yẹn, bó o ní ṣó wà, kíwọ́ rẹ sápò. Tó bá náwó sí ọ, ìwọ kíwọ́ rẹ sápò, àbí wọ́n mú yàn sí. Bóyá lọ nìyẹn. Àwọn oríṣiríṣi ọ̀nà tán fi kí yàn nísìnyí nìyẹn, kó mọ́ bá kó àìsàn kòró, torí pé kòró gan ó kòró fúnra ara rẹ̀, ó kòró, is very very kòró. Kòró kòró, yes, kọ́ bá ká àìsàn kòró. Ẹ wo ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí o, àwọn èèyàn tó yẹ kán travel, tó yẹ kán rìnrìn àjò, wọn lè lọ, wọ́n há síbẹ̀. Ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín bẹ̀. Ẹlòmíì tó yẹ pé ó yẹ kó bọ́ sórílẹ̀‐èdè, kó kúrò, kó lọ Germany, kó lọ China, kó lọ America, kó lọ UK, kó lọ India, kó lọ UAE, kó lọ gbogbo ẹ̀, wọ́n ti block wọn o, wọ́n lè wọlé, wọ́n lè lọ, aeroplane ò gbéra. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. It is rúgbó bọ̀yìn. Lagos International Airport rèé o.
People just full here.
No travelling.
Nothing is going on. See that this thing. Should I even dey sleep?
This is happening in Addis Ababa right now at the boarding gates. Eight.
Àfi Lagos hàn yín, Addis Ababa náà lélẹ́yìí.
To head to the United Arab Emirates unless you have a residence ID. So we are here stuck in transit, supposed to come back home tomorrow. I'm feeling sad, but again.
Bóyá oníwèé àbó oníwèé, wọn jẹ́ káwọn aeroplane ó gbèyàn mọ́ o, torí pé kòró ti gbayé kan. Kọ́lọ́hún ọba ọgbani lọ́wọ́ kòró àrírú rẹ rí, ó lágbára, ọkọjá bìkíáfù, ọkọjá bìkíáfù. Wọn jẹ́ káwọn èèyàn kọjá mọ́ o. Ẹ wo, ẹ wo èyí mo tún fẹ́ fún yín yìí o. Báwọn èèyàn ṣe ń sá fún kòró kòró náà ni báwọn ṣe ń sá fún kòró kòró kòró, báwọn ṣe ń sá fún kòró kòró kòró. Òun rèé, òun rèé. Ẹ tún bá yẹ̀ wò, ẹ bá gbélé náà yẹ̀ wò, kẹ́ ẹ yẹ̀ wò. Ilé ayédèrè o, tó di pé ká mọ̀ sá fúnra wa lórí kòró. Kọ́lọ́hún ọba ó gbà wá o. Èèyà èèyà, ọmọ èèyàn bẹ̀rẹ̀ sí ní sá fúnra wọn, kí ló dé? Nǹkan burúkú kòró o, coronavirus ó burú jáì. Àá àá, ó jọ bí eré ni, kì í ṣeré o. Ó jọ bí àwàdà, kì í ṣàwàdà. Kò sẹ́ni tó fẹ́ kú, kò fẹ́ni tó fẹ́ ṣàìsàn. Kọ́lọ́hún ọba ó gbà wá. Ó lẹ́ rí o, ibi tílé ayé ń lọ rèé. Bó o wá lọ́kọ àtìyàwó ṣe máa ṣe nù lé, tó o bá bẹ̀rẹ̀ sí ní sá fún alábàágbé rẹ, kọ́lọ́hún ọba ó gbà wá bí tí orílẹ̀-èdè àgbáyé ń lọ. Ẹ̀rí báwọn èèyàn ṣe ń sá fúnra wọn báyìí, tó ń gbági, tó ń kánlẹ̀, tí ọ̀sẹ̀ tó fẹ́ dúró, ó lágbára o. Kọ́lọ́hún ọba ó ràn wá lọ́wọ́, kọ́lọ́hún ó ràn wá lọ́wọ́. Ẹnìkan náà rèé o, ó sín lásán ni wọ́n bá sọ́ dìdọ̀tí náà rèé dànù.
Ẹ lè pè sórí ètò bóyá ẹ fẹ́ kí àwọn èèyàn yín, torí wọ́n ti ní ẹ má jáde báyìí. Ẹ lè kí àwọn èèyàn bẹ́ẹ̀ dẹ́ ẹ fẹ́ ṣe ẹ lò sí wa náà ni. Àwọn náà bẹ́ẹ̀ lé o, à bẹ́ẹ̀ lé abẹ́ nu studio. Ẹyin ẹyin, you are doing good. Ẹ tún bá ayẹlẹ́ ìwò ọkàn sí lásán ni. Ẹ wá wo nǹkan táwọn èèyàn ń ṣe fún òun rèé. Wọ́n kọ́ dáwọ́ jọ, wọ́n dà nǹkan sí, wọ́n gbé nù nylon bag, wọ́n wá lè gbé sọnù. Èyá èyá èyá, ṣé kò yani lẹ́nu? Kò yani lẹ́nu ṣá. Ó sín lásán ni o. Sísín tó sín báyìí, wọ́n dáwọ́ jọ lù ú, wọ́n fi nǹkan sí lára, wọ́n á gbé sínú nylon bag, wọ́n lè tíráṣì rẹ̀. Ẹ tún jáwó lẹ́ẹ̀kan sí, ẹ jáwó lẹ́ẹ̀kan sí, ẹ jáwó lẹ́ẹ̀kan sí. Òun rèé o. Ee, ó sín lásán ni. Kálukọ bòmú ẹ̀ pé ẹ̀ wọ́n á lọ kó Flit, wọ́n Flit, wọ́n spray ẹ̀, wọ́n ti lọ wá nylon bag, wọ́n gbé jù nú ẹ̀ pé léèṣì sín kó ti rí. Áá, ebi tí ẹnìkan bá sín, ó máa ń ra ẹlòmíì ni. Ee, bàlà bàbà bàbà, ọkọjá àbíkíáfù. Ibi ayé ń lọ, ibi ayé ń lọ, ibi ayé ń lọ, ọ̀rẹ́ mi, ó tojú sú mi, ó tojú sú mi. Ibi táyé ń lọ báyìí, kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run ọba ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ n tún play díẹ̀ sí kó tó di pé a kúrò lórí ètò. Arákùnrin kan tiẹ̀ ń bẹ pé ẹ ti mọ wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun náà ṣe bó ṣe ń gbé comedy tiẹ̀ jáde náà nu. Inú comedy náà a máa rí òótọ́ díẹ̀díẹ̀ náà ń bẹ. Ó panilẹ́rìn, ṣùgbọ́n ẹ máa máa rí òótọ́ díẹ̀díẹ̀ ń bẹ. Àbí ẹnujọ́ mẹ́ta yìí báyìí ló bẹ̀rẹ̀ sí ní jáde, ṣùgbọ́n bó ṣe ń jáde náà, ó mọ̀rọ̀ kìíní jáde díẹ̀díẹ̀ náà, ó make sense díẹ̀díẹ̀. Òun rèé, òun rèé, ẹ já wò, òun rèé.
Chukwu onye inye aka m na mgbe mkpa e. Chime onye inye aka m na mgbe mkpa e. Aha. Mkpọ gị n'ụtụtụ, mkpọ gị n'abalị, zamo, zamo, biko Chime onye inye aka m na mgbe mkpa. Onye na-emere m mma. Chukwu onye inye aka m na mgbe mkpa. Ee, eze ndị eze. Chukwu onye inye aka m na mgbe mkpa. Onye na-emere m mma. Mkpọ gị n'ụtụtụ, mkpọ gị n'abalị, zamo, zamo, biko Chukwu onye inye aka m na mgbe mkpa. O eze ndị eze. Chukwu onye inye aka m na mgbe mkpa. O Chika dibịa e. Chukwu onye inye aka m na mgbe mkpa. Onye na-emere m udo. Mkpọ gị n'ụtụtụ, mkpọ gị n'abalị, zamo, zamo, biko Chukwu onye inye aka m na mgbe mkpa.
Ó pè mí gan lẹ́rìn-ín, àbí kó akọ́mọ́wọ́ kúrò lẹ́nu, yóò bu kẹlẹ̀ àmàlà àbí kẹlẹ̀ ẹ̀bà ni, yóò jù sí, yóò tún wọ́ glove sí ẹnu. Ẹ̀yin ò rí pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Oríṣiríṣi nǹkan ni. Ẹ tún jáwó lẹ́ẹ̀kan sí òun rèé o. Àbí adẹ́rìn pòṣónú, bó ṣe àwọ̀ kúrò lẹ́nu, ó ju òkèlè sí, ó tún wọ́ padà. Ìṣọwọ́ bu ẹ̀bà ẹ̀ gan-an, ó bani lẹ́rù, ó kàn ó rùn, ó wọ gílọ̀fù sọ́wọ́, nylon bag, ọ̀rá búrẹ́dì lọ́wọ́ ọwọ́, kò tiẹ̀ jẹ́ gílọ̀fù gan, ó dìde. Ọlọ́run bá pèsè máàsì ẹnu, ṣùgbọ́n tó wá wọ́wọ́ ẹ̀, nylon bag búrẹ́dì ló dì, òun ló wọ̀ sọ́wọ́ o. Ó tún gbé, ó gbé gòbí àsíwájú, yóò mọ lọ sí ọmọ ọlọ́mọ. I can't kill myself o. Tẹ́ ẹ bá wo fídíò kan tá a ṣó lọ́jọ́ kan, òun ló gbé orí ọ̀bọ, odidi orí ọ̀bọ ló fi ń mu gàrí. Arákùnrin, oúnjẹ ní títí ẹ o, oúnjẹ ní títí ẹ. Ó lò sí, ó fi ṣàn lọlẹ̀. Wọ́n sì ní kòró tó wá ti kan bíà báyìí, àbí tó wá ti kan ẹni tí alcohol, kòró máa kú ni. Ó dáàbò, ẹ ti rí báwọn, ó lè dàbí eré o, bẹ̀tì ẹ máa róòtọ́ díẹ̀díẹ̀ náà ń bẹ̀. Ẹ máa cover, stay covered, ẹ cover, ẹ máa bo ara yín, ẹ bo ọwọ́ yín, ẹ wọ glove, ẹ wọ gown, ẹ lo mask, ẹ lo mask. Àwa ti sanitize ara wa kó tó di pa wá lórí ètò ni o. Tí yóò bá ṣe bẹ́ẹ̀, ó yẹ káà náà gan ká gbé mask sẹ́nu báyìí, káà náà wọ glove. Bó ṣe rí nu, bó ṣe ń lọ nu, bó ṣe ń lọ bẹ́ẹ̀ nìyẹn. Eléyìí náà, eléyìí, bó ní eléyìí lọ tiẹ̀ náà. Ok, gbogbo ilẹ̀ mọ arákùnrin kan tóun náà ṣe gbé tiẹ̀ jáde, wọ́n ń pè ní Mr Macaroni. Mr Macaroni, ó lẹ́kẹ̀ẹ́ obì bí nǹkan míì, tọkùnrin bá dọ́dọ̀ ẹ̀, irọ́.
Àwọn kan fẹ́ bọ́ lọ́wọ́ onírọ́ ọ̀tìgbà tóbìnrin wá dì mọ́, kò sì mọ̀ pé gbogbo ọ̀nà ní mask lọ́wọ́. At the end of the day, ó ṣe rárá rẹ̀ ni. Bá ṣe rí comedy náà la máa máa rí nǹkan múnú ẹ̀ gẹ́gẹ́ mo ṣe sọ. Kí ẹ mọ́ comedy inú ẹ̀ nìkan kọ́ ni ẹ máa wò, message tó wà ń bẹ̀ náà ẹ máa wò, ẹ jẹ́ á máa wò, ẹ jẹ́ á máa wò. Nǹkan táwa lè ṣe, bá a ṣe lè ṣe preaching tiwa nípa coronavirus rèé o, ẹ bá a gbà bẹ́ẹ̀.
You are doing well there. Thank you.
If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Ṣé nǹkan ò wá ṣe lóòótọ́? Nǹkan ò wá ṣe. Ọ̀gá àjọ nu ojú òkan nu àwọn ọmọ chọ́ọ̀chì wọ́n fẹ́ wá hug ẹ̀, onírọ́ kò mọ̀ pé àwọn ọmọ ti kó mask dání, ṣùgbọ́n ńgbà tó ọmọge wá hug ẹ̀, wọ́n bá dì mọ́ ọmọge kan pé nǹkan ń bẹ lára ọmọge òun. Ìgbà tí wọ́n fi wò, àwọn yòókù ti lo mask. Ẹ tún já wò lẹ́ẹ̀kan sí kó tó di pé àsìkò wa lọ. Ẹ jẹ́ àtún wò lẹ́ẹ̀kan sí. Fíríkì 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 fíríkì, Mr Macaroni nu. Mo ní àwọn ọmọ Nàìjíríà tán ní talent báyìí, talent wọn náà kò ní dòbu o. Ẹ jẹ́ máa lò bẹ́ẹ̀, ẹ jẹ́ máa lò bẹ́ẹ̀.
You are doing well there. Thank you.
If you touch me, you die. The theme for this week is no hugging, no touching. You have not heard of corona. See this one? It's already coughing. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside nose. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. Hey, I say no hugging, no touching.
Daddy!
Oh, freaky, freaky.
Oh, Daddy.
Hi. Oh, you're doing well, my dear.
Daddy, I'm not doing well at all.
Why? What's the problem?
I'm just coming back from the clinic. I've been coughing and sneezing.
Oh, ẹ ṣe mí.
Ẹ dákun, ṣé nǹkan ò ṣe lóòótọ́? Èmi gan ni pé nǹkan ṣe é, nǹkan ṣe é. Ìgbà mo bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan o, mo ní ẹ dákun, ẹ bá wa sọ fáwọn ọmọ Nàìjà, ẹ dákun, ẹ bá wa bẹ àwọn ọmọ Nàìjà, especially l'Ékòó, nìbàdàn, kàn fi àwọn Chinese lọ́rùn ńlẹ̀ o, torí pé ìwọ̀nba Nàìjà tó wà ní Chinese gan ọ̀pọ̀ tó bá ya bò wọ́n lẹ́ẹ̀kan, kó mọ̀ tún di pé xenophobia ṣẹlẹ̀. Arákùnrin Chinese kan rèé náà rò pé òun ló gbé corona wá sí Nàìjíríà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀. Tá a bá rí nǹkan tí ò dáa, mélòó mélòó lára Chinese gan, ẹ mọ̀ báyìí máa ń fúyẹ́ báyìí fúyẹ́ lẹ̀, mo mọ̀ pé wọ́n ti lù ú nílùkulù tóbi pé arákùnrin ò lè dìde mọ́. Ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ ló sá lọ. Ẹ̀yin náà ẹ wò ó, kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbára wa níyànjú, kò dáa bẹ́ẹ̀.
Àbólóṣì ni ẹ.
Ó ní fáírọ́ọ̀sì, kò ní fáírọ́ọ̀sì. Ṣé tójú akátá bá léwó, ṣẹ́nu adìyẹ ló yẹ ká ti gbọ́? Ṣọ́wá fún fáírọ́ọ̀sì ilẹ̀ ni nǹkan tó máa ń fa xenophobia rèé o. Táwọn yẹn náà bá wá rí nílùú wọn, táwọn bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Nàìjíríà, wọn ní mọ̀ pé àwọn kan náà fà á. Àwọn èèyàn péréte, àwọn èèyàn kéréte náà ṣe kínní yìí o. Ẹ rí i pé arákùnrin ó mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ dání.
Bóyá ó kàn bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ náà wò pé àìwọ ìlú yìí ló kú ní virus, ó ti di wèrè pé ìgbájú ìgbámú náà bá sọ di kẹríkẹrí. Ẹ jẹ́ n tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí parẹ́ ní ṣẹ̀jẹ̀, ẹ̀mí ò sí lára ẹ̀ mọ́, kò lè dìde mọ́, ó kàn nawọ́ ni, ó kàn nawọ́ ni, kò lè dìde mọ́, kò lè ṣe ohunkóhun. Ẹ bá wa báwọn ọmọ Nàìjíríà wa sọ̀rọ̀, ẹ dákun, àfẹ́ kọ́ máa para wọn mọ́. Eléyìí táìsàn ti ń pa náà ó ti tó, ìtàìsàn ti ń pa ó ti tó ju pé ká tún máa para wa, ká tún máa sọ pé xenophobia, xenophobia, xenophobia. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa báwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Àwọn tá a bá lè bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Ó dà pé ó kù méjì kó tó di pé mo kúrò lórí ètò, bí ìṣẹ́jú, ẹ rí i pé bí ìṣẹ́jú kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ n sáré ju eléyìí náà sí. Arákùnrin yìí, ó ti ìlú ara ìlú tá a sọ pé virus yẹn ti wá, òun mọ̀ sọ pé ẹ mọ̀jà máa ṣì gbé. Ìlú kan ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n everywhere ló ti ń pààyàn nísìnyí, everywhere ló ti ń pààyàn, which means pé ó fẹ́ break tẹ́lẹ̀ yẹn náà pè ní outbreak. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. Arákùnrin yẹn ti bẹ̀ dé, ó raṣọ fún pásítọ̀ rẹ̀. Nígbà tó wá fẹ́ give testimony náà, wá rí i pé ìlú yẹn ló ti wá. Eré pásítọ̀ kan kánlẹ̀. Ẹ̀jẹ̀ sáré wò yẹn kó tó di pé a wá fi the last one sí ká tó kúrò lórí ètò, torí pé ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Ẹ bá gbà ó rè.
No, sir.
Ah, Brother Efe.
Yes, sir. I bought this for you on my way from travel.
Oh, God. God will bless you.
Amen, sir.
In Jesus' name.
Amen, sir.
Thank you very much. We'll see church tomorrow.
Thank you, sir.
We'll see church. Hallelujah.
Hallelujah.
Let us welcome our brother for his testimony. Hallelujah.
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 I want to thank God for Johnny Mercy.
Sorry, sorry, sorry.
Sorry. I just came back from China.
Jesus! Hey!
Pastor!
Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord.
Bá a ṣe rí bí eré bí eré báwọn, ẹ rí i pé at the end of the day, gbogbo àgbálá ayé báyìí wọ́n ti cancel pé kàn ṣe service ní church. Jókòó lé ẹ, wọ́n sì gba, wọ́n sì fún yàn lẹ́bùn mọ́dẹ̀gbẹ̀bùn mọ́. Ìwọ tó ń order nǹkan online, be very very careful. Mọ ibi tó fẹ́ order nǹkan torí ò mọ ẹ tó fọwọ́ kàn án, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti kú yẹn, ogún ẹlòmíín inú wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tà á, aṣọ wọn, bàtà wọn, nǹkan tó ti wọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tà á. Virus yìí dẹ̀ rèé, ó lè wà nú ẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ já gbìyànjú, ẹ já gbìyànjú ká stay safe. Ẹ jẹ́ n fẹ́ yọkàn yín sí kó tó di pé a kúrò lórí ètò lónìí. Ẹnìkan ló compose orin yẹn, ó compose rẹ̀ ní ìṣẹ́jú kan náà ni, àbí just one minute, ó compose rẹ̀, orin ó sì dùn bí nǹkan míì. Ẹ já gbọ́ tá bá ti gbọ́ tán ká máa round it up ní láti iléeṣẹ́ wa ń bí. Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join wa lónìí. Ẹ gba orin eléyìí júlẹ̀ sọ́lẹ̀. Ní sùúrù, ó ti á jẹ́ mọ́ ẹ̀ tí ì sálọ. Don't run away, mọ́ ẹ̀ sálọ bẹ́ẹ̀. Ẹ gbà.
Please take this opportunity to adjust
Irọ́, orin ilé ìkọlù ẹ̀kọ́ wọ̀. Sorry, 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 orin ìyún kọ́lọ́ ẹ̀kọ́ wọ̀. Oh, ok, orin ọ̀tọ̀ ló ẹ̀kọ́ wọ̀ bẹ́ẹ̀. A ó tún mú, a ó tún mú, ẹ má bínú o, ẹ má bínú. Orúkọ wọn jọra wọn ni, ó jọra wọn. Tá a bá ti mú fáìlì báwọn, àwọn orúkọ wọn a máa jọra wọn, a máa jọra wọn ní kọ̀ọ̀kan. Yes, ẹ má bínú, wọ́n rèé, ẹ gbà. Hello.
Kòrókòró coronavirus, kòrókòró coronavirus, e no go near your house, e no go near you, e no go near your child, e no go near your work, e no go near your friend. Ah, corona lórúkọ Jésù o, corona die by fire, àmín. Corona lórúkọ Jésù o, hey! Corona die by fire o, àmín. Koro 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 corona o, corona die by fire o. Koro koro coronavirus, koro koro coronavirus, e no go reach your house, you no go feel am, you no go know am, you no go smell am, e no go near you, e no go kill you, e no go kill your child, e no go kill your coronavirus. Get eba, pack and go, get out o, pack and go, comot for Nigeria.
Bó ṣe jẹ́nu Coronavirus kò ní mọ́lé mi o, coronavirus kò ní mọ́lé rẹ, coronavirus kò ní mọ́lé ẹnìkan ọ̀kan wa. Kó tó di pa kúrò lórí ètò, mo á mọ̀ wípé àdúrà coronavirus ṣe rí àdúrà kónkóló ó sàn ju tirẹ́là èpè lọ o. Àdúrà kónkóló ó sàn ju tirẹ́là èpè lọ. Ẹ jẹ́ á lo àdúrà yìí ká fi round ẹ̀ up. Àdúrà corona ni àdúrà tẹ́nìkan gbà nípa corona. Níbo ló sá pamọ́ sí? Bọ́ sí àyín. Àdúrà coronavirus, àdúrà coronavirus ni. Ẹ jẹ́ á lò ó, ẹ jẹ́ á lò ó.
A coronavirus prayer. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Lord Jesus Christ, you traveled through towns and villages, curing every disease and illness. At your command, the sick were made well. Come to our aid now, in the midst of the global spread of the coronavirus, that we may experience your healing love. Heal those who are sick with the virus. May they regain their strength and health through quality medical care. Heal us from our fears, which prevents nations from working together and neighbors from helping one another. Heal us from our pride, which can make us claim invulnerability to a disease that knows no borders. Lord Jesus Christ, healer of all, stay by our side in this time of uncertainty and sorrow. Be with those who have died from the virus. May they be at rest with you in your eternal peace. Be with the families of those who are sick or who have died. As they worry and grieve, defend them from illness and despair. May they know your peace. Be with the doctors, nurses, researchers, and all medical professionals who seek to heal and help those affected and who put themselves at risk in the process. May they know your protection and peace. Be with the leaders of all nations. Give them the foresight to act with charity and true concern for the well-being of the people they are meant to serve. Give them the wisdom to invest in long-term solutions that will help prepare for or prevent future outbreaks. May they know your peace as they work together to achieve it on earth. Whether we are home or abroad, surrounded by many people suffering from this illness, or only a few, Lord Jesus Christ, stay with us as we endure and mourn, persist and prepare. In place of our anxiety, give us your peace. Lord Jesus Christ, heal us. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen.
Bóyá jẹ́nu o, àdúrà coronavirus náà la fi parí ẹ̀. Coronavirus kò ní mọ́lé wa o. Láyọ̀ láyọ̀ la máa wà, a máa pàdé láyọ̀ àtàlàáfíà. Tẹ́ wá fẹ́ pè wá, ẹ pè wá sórí nọ́mbà yìí o, 443-760-8578, tàbí kẹ́ ẹ pè studio straight, 443-410-2427. Ǹjẹ́ pé títí dìgbà tá a tún máa pàdé lórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá, happy weekend o. Thank God it's Friday. Ẹ jẹ́ fàyín lé Arámidé Àìná lọ́wọ́, kó máa forin bá wa kí wa lọ. Ó dàbọ̀ ná, bye.